Hey, Afod, Kunle Afod, látọmọlé. No be today, 2016. Set àwọn ìtẹ̀lẹ̀, set àwọn Olúwa family just full everywhere. Family members just full everywhere. Only the family. Eh? Bro, so do you talk? I got superstar original in the building. I got Kunle Afod in the building. Hey! Now bros like microphone pass anything, no. Any small time now you come collect mic. Bros. Yeah, DJ. Eh? All right, fine girl. What's popping? I like you. I like my energy. Your energy just mad. I can't just wait to Kitan. One Kitan. Hey! Kitan. That's now my sorry, I'm sorry, now my babe name Kitan, and that's my babe where they talk she can't answer. Sister, I got big Kitan in the building, celebrity Kitan. They don't people chest now. What a man can do, a woman can actually do better. Gbogbo America go to church àwọn náà. Ìjẹ́lá are we ready? Hey! Somebody know I like go my journal.
Ọmọ àwí.
Hey! Hey! Ẹni máa ń mọ̀ kó ká lọ. Madam Kito, I'm coming. I'm coming. Madam Kó ká lọ. I'm loving it. Ọ̀gá mi sà, ọ̀gá mi ní bí sọ lélẹ̀, láti bí sọ lélẹ̀, mo ní sí, àtòmí dúró lórí. Lẹ́jẹ̀ àtò sí, lórí. Mo dúró lé Kristian bàtà ilé mìíràn, ìyá ni ó mo dúró lé Kristian bàtà ayérayé. Bóyá màá gbà. Ìgbésẹ̀ ní ọjọ́ ọ̀gá mi, sà, ìdánwò lórí today, ìdánwò